Ó tún ti fẹ́ sọ̀rọ̀.
Ó tún ti fẹ́ Ẹ súnmọ́ bí kẹwàá
Ó tún ti fẹ́ pèdè. Ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu alóore.
Adẹ́nẹ́kan fẹ́ pèdè.
Adẹ́nẹ́kan fẹ́ pèdè.
Adẹ́nẹ́kan fẹ́ sọ̀rọ̀.
Ó fẹ́ sọ̀rọ̀.
Ẹ farabalẹ̀
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n o.
Àwọn òbílẹ̀jẹ́ píntímú sínú ìwà ìbàjẹ́, wọn ò sì fẹ́ á wí. Ta lẹni tó wá ń ṣerú ẹ̀ bí ó ṣèjọba wa? Àwa òkùnkùn mọ́ Boko Haram, ìjọba ẹ̀yin lẹ mọ̀ wọ́n. Àwo ìmùlẹ̀ tó bá ń bẹ níléèdè ìjọba ni ẹ tètè mójútó kí wọ́n yé pa wá dànù lórílẹ̀‐èdè. Aráyé bá bí mi ń wọ́n sọ o. Mo ti fi ìgbà kan sọ̀rọ̀ ọ̀hún sórí àwo orin ewì ní jọ́síjọ́sí. Òjíṣẹ́ Ọlọ́run ni mo pe àwo orin ewì ọ̀hún. Kàkà kí kó wá ronú jinlẹ̀ lórí òdodo ọ̀rọ̀ ẹ̀ lòbìlẹ̀jẹ́ ń wí. Ìgbà tí wọ́n pa Bọ́lá Ìgè dànù lọ́jọ́síjọ́sí, alákòóso amòfin àgbà ní orílẹ̀-èdè yìí, gbogbo aráyé kọ́ ha à ń pẹ́rú kílẹ̀ yìí. Ikú tó pa Bọ́lá, ṣé Boko Haram ni àbọ̀lọ́jọ́ ló dé? Ẹ jẹ́ àtúnbọ́ sójú ọ̀nà ibi à ń lọ tààràtà kó lọ dá wa lójú ní orílẹ̀-èdè tá a wà yìí. A ò kúkú ṣe ayé wa, wàláì ìlú gan-an la ṣì wọ̀. Fúlàní darandaran ń yìnbọn pààyàn, wọ́n ń fìbọn pa àwọn àgbẹ̀ sínú oko. Boko Haram ń ju bọ́ǹbù káàkiri ìlú, wọ́n ń yìnbọn pa àwọn èèyàn lójú táyé. Iná kan wọnú ahéré lábàádì. Ìgbà kan sí láwuyewuye ọ̀rọ̀ ìdọ̀tí ejò tó kówó wa mì nílé ìjọba. Ẹ máa wo ọ̀rọ̀ rírùn. Ìmùlẹ̀ tó ń bẹ nílé ìjọba ẹnìkankan ò sì lè mọ̀. Àwo burúkú, àwo òkùnkùn tí wọ́n ń pariwo nílé ẹ̀kọ́ ọ̀dọ̀ ìjọba ló ti wá. Ẹjẹ́ ayé tanra wa. Ẹ̀mí ọmọ orílẹ̀-èdè yóò jọjọba alẹ̀ yìí lójú. Ẹjẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀.